In fact, òótọ́ lọ̀rọ̀ Yorùbá tó sọ wípé atorí nǹkan ṣe kan lọ́lọ́run. Mo wá rántí orin Saheed Òṣùpá tó sọ wípé tòrá torí nǹkan ṣe kan o, atorí nǹkan ṣe kan o, atorí nǹkan ṣe kan lọ́bọ́ Ọlọ́run mi, bàbá bá mi ṣe ò lè mi ń fẹ́. Torí bàbá fún mi ṣe ìyẹn òkun náà tó. Torí wípé orí ló mọ̀ bí ó ṣe jẹ́ lọ́la, orí tó ń gbé ní pamọ́ nítorí alápèta ẹ̀yìn di fífọ́ ò ká lè rọmọ ẹdìyẹ tuntun. Wàláì, àtorí nǹkan ṣe kan lọ́lọ́run lóòótọ́. Fíìmù Ẹniọlá Àjàó, Àjàkájù, Beast of Two Worlds, tí gbogbo wa bẹ̀rẹ̀ sí ní gbà bí ẹni gbàgbá ọtí láti bí some days ago. Mo gbọ́ information wípé fíìmù yẹn ó ta ₦16 million láàrin first 24 hours tó dé cinema káàkiri Nàìjíríà. Wọ́n wá ní 2024, fíìmù yẹn, Àjàkájù, ní the first film ní sinimá tó máa ta ₦16 million láàrin 24 hours. Àtorí nǹkan ṣe kan lọ́lọ́run. Ìdí tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ni wípé Ẹniọlá Àjàó tó ṣe fíìmù yẹn àtàwọn panel of judges àti gbogbo àwọn management ẹ̀, ní táwọn rò ní wípé táwọn bá ti fún Bobrisky ní award obìnrin tó múra jù níbi premiere yẹn, ìyẹn á lè jẹ́ káwọn èèyàn fẹ́ lọ wò ó. Ṣùgbọ́n Ọlọ́run ní no, the way of God is not our own way. Wàláì, fíìmù yẹn ò ní tà tó báyìí ká ní wípé àwọn èèyàn ò pariwo lórí ọ̀rọ̀ Bobrisky tí wọ́n fún l'award obìnrin tó múra jù. Ká ní báwọn kàn ṣe plan ẹ̀ pé ẹ jẹ́ ká fún Bobrisky, káwọn ọmọ Nàìjíríà kàn dẹ̀ silent, kí anybody má sọ̀rọ̀, wàláì, fíìmù yẹn ò ní débi tó dé yìí. I think Eniola Ajao has God and Dayo Amusa to thank. Tí kò bá ń ṣe Dayo Amusa tó jáde, tó ṣe fídíò, tó pariwo wípé à nǹkan báyìí tó máa ṣẹlẹ̀ níbi premiere movie yẹn kò tẹ́ òun lọ́rùn. Fídíò yẹn tí Dayo Amusa ṣe, tí Fẹ́mi Adébáyọ̀ náà respond sí, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní drag wípé báwo náà ṣe máa fún Bobrisky, báwo náà ṣe máa fún Bobrisky. Òun ní ọ̀nà tọ́lọ́hun lò láti gbé ògo fún Ẹniọlá Àjàó. God is indeed very wonderful, because apart from Dayo Amusa o, èmi ò rí any other person in Nollywood tó jáde wá pariwo kìíní yẹn síta. It was Dayo Amusa that came out to condemn the act àti gbogbo àwọn ọmọ Nàìjíríà, because èmi ò mọ̀ pé àwọn ọmọ Nàìjíríà gan ṣì mọ nǹkan tó tọ́ sí ní tí ò tọ́. Bí Dayo Amusa ṣe pariwo síta yẹn, àwọn ọmọ Nàìjíríà náà gbà á, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní condemn ẹ̀. Àṣé Ọlọ́run fẹ́ lo gbogbo yẹn láti pave way fún Ẹniọlá Àjàó ni. I want to congratulate Ẹniọlá Àjàó. I'm yet to see the film Àjàkájù, but kó tó kúrò ní sinimá, màá make sure pé mo lọ wò ó pẹ̀lú family mi. Mi ò tí mọ message tí wọ́n preach nínú ẹ̀ o, mi ò tí mọ nǹkan tí fíìmù yẹn dá lé lórí, but màá make sure pé mo wò ó. Ṣe rí lọ́pọ̀lọpọ̀ gbà tọ́lọ́run bá ń ṣeré, àní ibi lọ́lọ́run ń ṣe. Ẹniọlá Àjàó fúnra ẹ̀, ọkàn ẹ̀ wà lókè ní láti ọjọ́ tí gbogbo wàhálà yẹn ti bẹ̀rẹ̀, tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní drag ẹ̀ lórí ọ̀rọ̀ Bobrisky. Ọkàn ẹ̀ wà lókè ni, ṣùgbọ́n ẹ wo bọ́lọ́run ṣe wá rẹ̀ lẹ́kún. Ó sunkún, ó sunkún, ó ké gan-an tó ti ń bẹ àwọn ọmọ Nàìjíríà tó ń ké. Ẹ wo bọ́lọ́run ṣe wá rẹ̀ Ẹniọlá Àjàó lẹ́kún, tọ́lọ́run dẹ̀ wá fàṣẹ sí fíìmù Àjàkájù. Nǹkan tó fi mú fíìmù yẹn lè ta 16 million láàárín 24 hours, mo mọ̀ wípé ká tó rí ọ̀sẹ̀ kan, ó likely kí fíìmù yẹn ti gross over 100 million. A lot of our artists wá ń sìn, they are going back to the cinema where we started from. Kò ní dáa kó jẹ́ Kúnlé Afọláyan nìkan, kò ní dáa kó jẹ́ Fúnkẹ́ Akíndélé nìkan, kò ní dáa kó jẹ́ Ọdúnládé Adékọ́lá tàbí Fẹ́mi Adébáyọ̀ nìkan, kò ní dáa kó jẹ́ Tóyìn Abraham nìkan. We are now seeing more and more and more of our artists tí wọ́n ti ń ronú in that direction, tí wọ́n ń ṣe project tó tóbi. So ẹ jẹ́ kí gbogbo wa congratulate Eniola Ajao. This is a very good development. So Eniola Ajao náà ti join set àwọn Fúnkẹ́ Akíndélé, set àwọn Tóyìn Abraham nìyẹn o. Kò sí ní tọ́lọ́hun ò lè ṣe. Ọlọ́run máa ń sọ yẹ̀yẹ́ èèyàn di ayẹyẹ. Ọlọ́run sọ yẹ̀yẹ́ Eniola Ajao, Ọlọ́run sọ di ayẹyẹ ni. Ká kí Ọlọ́run, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún un, ká dẹ̀ kí Dayọ̀ Amusa.
If Dayo Amusa had not done that video, mi ò rò wípé fíìmù yẹn máa rìn tó báyìí. Ọlọ́run mọ nǹkan tó ń ṣe. Congratulations once again, Eniola Ajao.